Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Má ṣe jápa ní 2023, èmi ló máa borí, Tinubu rawọ́ ẹ̀bẹ̀. Ọwọ́ tẹ olóyún ìyá ọlọ́mọ àtàwọn afurasí míì tó gbé oògùn olóró. Fani Káyọ̀dé, Keyamo sọ òkò ọ̀rọ̀ sí Àtíkù tó ní òun ní ipò ààrẹ yẹ bí ọmọ àríwá tó fẹ́ràn Nàìjíríà. Má ṣe jápa ní 2023, èmi ló máa borí, Tinubu rawọ́ ẹ̀bẹ̀. Olùdíje ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC fétò ìdìbò 2023, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu ti fi ìdánilójú hàn pé òun ni yóò borí ìbò ààrẹ lọ́dún tó ń bọ̀. Aṣíwájú Bọ́lá Tinubu nínú ọ̀rọ̀ tó sọ níbi ìpàdé àpérò àti ìdókòwò ìpínlẹ̀ Kaduna tó wáyé ní ìlú Kaduna ló ti fọwọ́ gbáyà bẹ́ẹ̀. Ó tún kan sárá sí gómìnà ìpínlẹ̀ náà Mallam Nasir El-Rufai pẹ̀lú àfikún pé àwọn aláròjinlẹ̀ bíi tirẹ̀ lòun yóò nílò ní ìṣèjọba òun. Tinubu wá ké sí El-Rufai láti ṣèlérí níwájú gbogbo èèyàn pé òun kò ní sá ròkè òkun láti kẹ́kọ̀ọ́ gboyè kún oyè. Ó ní ohun tí yóò lékè ìlépa ìṣèjọba òun bí òun bá wọlé ní ìdápadà àlàáfíà àti ààbò káàkiri ẹkùn gbogbo. Ó dá mi lójú pé lábẹ́ ìdarí mi, ìjọba yóò mú ọ̀rọ̀ gbígbógun ti ìgbésùnmọ̀mí lọ́kùn-ún-kúndùn gẹ́gẹ́ bí ara ètò ológun. A ó dìjọ ja ìjà yìí papọ̀ ni. Olùdíje ipò ààrẹ Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà wá rawọ́ ẹ̀bẹ̀ sí El-Rufai láti dúró sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó bá parí sáà ìjọba rẹ̀ lọ́dún 2023 láti bá òun ṣiṣẹ́ pọ̀. Nínú èsì rẹ̀, Gómìnà Nasir El-Rufai ní òun ṣèlérí láti dúró bí ó tilẹ̀ jẹ́ pé díẹ̀díẹ̀ ni. Ọwọ́ tẹ olóyún ìyá ọlọ́mọ àtàwọn afurasí míì tó gbé oògùn olóró. Àjọ tó ń gbógun ti àṣìlò oògùn olóró ní Nàìjíríà NDLEA ti ṣàlàyé bí ọwọ́ ṣe tẹ àwọn tó ń gbé oògùn olóró káàkiri orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn tí ọwọ́ tẹ̀ ní aláboyún kan, obìnrin tó ń tọ́ ọmọ jòjòló lọ́wọ́, tó fi mọ́ ọmọ ilé ẹ̀kọ́ fásitì tó wà ní ìpele kejì. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi fi léde ni wọ́n ṣàlàyé bí ọwọ́ ṣe tẹ èèyàn 28 pẹ̀lú oògùn olóró cannabis tó lé ní 9,000 kílò àti oògùn oníhóró tó lé ní 100,000. Àjọ náà ní àsìkò tí àwọn ń ṣe òfíntótó ní ìpínlẹ̀ Yobe, Ondo, Edo, Rivers, Akwa Ibom, Imo, Jigawa, Kogi, Adamawa, Kaduna, Kwara, Lagos àti Abuja ni wọ́n rí àwọn afurasí olóògùn olóró náà mú. Ní ìlú Yobe ni a ti rí èròjà igbó tó lé ní 48. Bákan náà ni wọ́n rí àwọn afurasí méjì mú tó fi mọ́ olóyún kan tó ń gbé oògùn olóró. Ó kéré tán, àpò igbó tí ó fẹ́rẹ̀ẹ́ tó 100 kílò ni wọ́n rí gbà ní agbègbè Ògbèsè ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ló fi kún un pé ọmọ ilé ẹ̀kọ́ fásitì tó wà ní ìpele kejì ní ilé ẹ̀kọ́ Open University ní ọwọ́ tẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed nílùú Èkó pẹ̀lú oògùn olóró. Wọ́n ní akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n bá oògùn olóró tramadol tó lé ní 500 gíráàmù tó fi pamọ́ sínú tùràrí tí wọ́n ń gbé lọ sí ìlú Dubai. Fani Káyọ̀dé, Keyamo sọ òkò ọ̀rọ̀ sí Àtíkù tó ní òun ní ipò ààrẹ yẹ bí ọmọ àríwá tó fẹ́ràn Nàìjíríà. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti bu ẹnu àtẹ́ lu bí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Atiku Abubakar lẹ́yìn tó ní òun ló yẹ kí àwọn èèyàn àríwá dìbò fún dípò àwọn olùdíje láti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Lára àwọn tó ń sọ òkò ọ̀rọ̀ sí Àtíkù ni mínísítà tẹ́lẹ̀ fún ètò ìrìnnà òfurufú Fẹ́mi Fani-Káyọ̀dé àti agbẹnusọ fún ikọ̀ ìpolongo ìbò fẹ́gbẹ́ òṣèlú APC Amòfin Festus Keyamo. Bí Keyamo ṣe sọ pé àsìkò ti tó fún Àtíkù láti yọwọ́ nínú ètò ìdìbò náà ni Fani-Káyọ̀dé ń sọ pé ọ̀rọ̀ ìtìjú gbáà ni Àtíkù ń sọ. Àsìkò tí Àtíkù ń dáhùn àwọn ìbéèrè kan ló sọ ọ̀rọ̀ náà níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú alága ẹgbẹ́ àwọn àgbààgbà Àríwá Northern Elders Forum (NEF) Hakeem Baba Ahmed ní ìlú Kaduna. Àtíkù sọ pé òun ló yẹ kí àwọn èèyàn àríwá dìbò fún nítorí pé òun jẹ́ ọmọ àríwá tó nífẹ̀ẹ́ Nàìjíríà lọ́kàn púpọ̀. Ó ní ohun tí àwọn ará àríwá nílò rèé, wọn kò nílò ọmọ Yorùbá tàbí Ìgbò. Mo dúró níwájú yín gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn Nàìjíríà tó sì wá láti àríwá. Àmọ́ ọ̀rọ̀ náà kò dùn mọ́ àwọn èèyàn kan nínú rárá. Nínú àwọn àtẹ̀jáde kan lójú òpó Twitter rẹ̀, Fani-Káyọ̀dé sọ pé àwọn kò ní gbà kí Àtíkù ṣe ohun tó ṣe fún gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ṣáájú àti lẹ́yìn ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ wọn fún àwọn ọmọ Nàìjíríà. Ó ní ọ̀rọ̀ tí Àtíkù sọ yìí kò ṣe ìtẹ́wọ́gbà, ó sì jẹ́ eléyìí tó ń dojú ti ènìyàn. Ìdí ni pé tí yóò bá fi di ọdún tó ń bọ̀, a ó ti ní ààrẹ tó ti lo ọdún 8 lórí àlééfà tó sì jẹ́ ọmọ ìhà àríwá. Àmọ́ ṣá, ọ̀pọ̀ ènìyàn ní àríwá ni kò ronú bí Àtíkù àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ṣe ń ronú nítorí wọn kò rí àwọn èèyàn gúúsù bí ẹrú. Àkókò ti tó kí agbára kúrò ní àríwá lọ sí gúúsù, ọ̀pọ̀ èèyàn tó wá láti òkè ọya àtàwọn àríwá nínú ẹgbẹ́ òṣèlú APC ló sì gbà bẹ́ẹ̀. Nígbà tí yóò sọ̀rọ̀ ní tirẹ̀, agbẹnusọ ìpolongo APC Festus Keyamo ké sí Àtíkù Abubakar láti yọwọ́ láwo eré ìje ipò ààrẹ náà nítorí ohun tó sọ. Ó ní Ó ṣeni láàánú pé Àtíkù ló sọ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìpolongo kí àwọn èèyàn lè dìbò fún ní ọdún 2023. Keyamo parí ọ̀rọ̀ ẹ̀ pé ojú gbà òun tì fún Àtíkù fún ọ̀rọ̀ tó jáde láti ẹnu rẹ̀, kó sì yéé kópa nínú ètò ìdìbò náà mọ́. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.